Kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún ọba ṣe kọ́ ta bala ògbà tá lólúwa ẹ̀ kò lè bọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹ́nu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí, tójú obìnrin rí, kékeré kọ́ kò ṣe fẹnu sọ. Ohun ojú obìnrin rí, kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá bá jọ fòye gbé. Obìnrin jìyà kékeré kọ́ àkàndá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún ọba ṣe kọ́ ta bala ògbà tá lólúwa ẹ̀ kò lè bọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí, tójú obìnrin rí, kékeré kọ́ kò ṣe fẹnu sọ. Ohun ojú obìnrin rí, kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá bá jọ fòye gbé. Obìnrin jìyà kékeré kọ́ àkàndá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tábàjọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkọ́gbá kádàrá wa. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe kọ́ tábàlà ògbà ta lólúwa rẹ̀ tó lè pọ̀ Ọlọ́run lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ Obìnrin jìyà kékeré kọ́
Kékeré kọ́. Lóbìnrin jìyà gan.
Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ọlọ́run ló
Ajáde lílà ọ̀rọ̀ pọ̀ níkùn mi tí mo fẹ́ wí. Dúpẹ́ tiẹ̀ mo lọ́rọ̀ níkùn mi tí mo fẹ́ sọ. Tí mo bá ní péjọ ṣèkòtò ni mo fẹ́ fi dáná. Àfàìmọ̀ kí lè má gbiná kí má padà jólé. Bí mo bá ní bára ṣe yún mi, n ò rà á bó. Mo lè yúnra débi tó ṣe pé yóò padà kéegun. Ọ̀rọ̀ tí ó bá kan ní gbọ̀ngàn la máa ń roko káde. Èyí tó kọ́ ni ó ṣe dúró kó má lọ di ńlá. À ń bọ̀sibọ́sí èyí kan mi torí tóbìnrin ni o.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Alámọ̀kẹ́ alájà mi súra kí n tó sọ̀rọ̀ ẹnu mi o. Alámọ̀kẹ́ èmi ní success kí n tó sọ̀rọ̀ ẹnu mi. Àwọn mi káwa obìnrin wà ní ìjókòó tó ra wà lọ́rọ̀ ń bá wí. Ọ̀rọ̀ tó kún mi gbóná tó kàn yẹ fún kórógùn mi súra. Kódà ó kàn gbàgbọ́ mo lálàyé tí mo lè ṣe fáyé. Oní jẹ́ kí n sọ wípé kọ̀ọ̀kan mi tó ra wà lọ́rọ̀ ń bá wí. Kí lẹ́yìn lérò wípé ó bá sábà bí bọ̀rọ̀ obìnrin ṣe rí. Obìnrin jìyà kéré mi kan ṣùgbọ́n lọ́hùn nìkan lóye. Tábàlọ́gbà ta lolúwa rẹ̀, ta lolúwa rẹ̀ tó lè pa lọ́hùn lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́ tábàlágbà ta lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ambassadọ̀ Mọ́ríyámọ̀ aya olóríire àìsí ń bẹ̀ láì bá wọn dá sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń wí. Èyí wá kúrò ní ká dá sọ̀rọ̀ tó ra wà lọ̀rọ̀ ń bá wí. Ohun tó kóbìnrin ló kàn mí mo ṣe láwà lọ̀rọ̀ ń bá wí. Bí mo bá ní mo fẹ́ sọ̀rọ̀ láti inú mi ọ̀rọ̀ ajábọ̀ o. Wàláì tí mo bá ní mo fẹ́ sọ̀rọ̀ láti inú mi ọ̀rọ̀ ajá.
Jù mo máa sọ díẹ̀ kí n dákẹ́. Ìpín tóbìnrin yàn ló fà sábàbí bọ̀rọ̀ obìnrin ṣe rí. Tábàlà ò gbàtà lólúwa rẹ̀ tó lè pọ̀ lọ́hùn lẹ́jọ́ o.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí.
Ohun ojú obìnrin rí o. Tá a bá jọ wòye sí.
Obìnrin jìyà kékeré kọ́
Wàláhì obìnrin jìyà gan o.
Gẹ́gẹ́ bọ́lọ́hun bá ṣe kọ́ tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́ lọ́hùn lẹ́jọ́.
Kò sí o.
Mélòó ni ká sọ, mélòó ni ká kà lóhun ojú obìnrin rí? Mélòó ni ká sọ, mélòó ni ká kà lóhun ojú obìnrin rí? Níbo la bá ti bẹ̀rẹ̀ tóró pọ̀ ju ohun tí mo lè fẹ́nu sọ? Níbo ni ká ti bẹ̀rẹ̀ tóró pọ̀ ju ohun tí mo lè fẹ́nu sọ? Ọ̀rọ̀ tí yóò tọrọ lẹ́nu lè dá sọ bá àwọn àgbà ṣe wí. Ọ̀rọ̀ tí ó tọrọ lẹ́nu lè dá sọ báwọn àgbà ṣe wí. Èyí tó bá kọjá sísọ fẹ́nu tẹnu ò lè dáwí. Imú ni yóò gbà jáde bó ṣe yé mi tí mo mọ̀ tó dájú.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí.
Kékeré kọ́,
Obìnrin jìyà kékeré kọ́ àkùnbá kádàrá wa.
kékeré kọ́, bẹ́ẹ̀ ni o.
Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́ tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́ lọ́hùn lẹ́jọ́.
Oyè tèmi rí lórí ọ̀rọ̀ yìí, mo sọ tèmi fáyé. Ìṣúra. Àmọ̀kẹ́ o, nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ yìí, mo sọ tèmi fáyé. Torí pé ohun tó kọjú sẹ́nìkan tá bá ń bèrè ó dájú. Ẹ̀yìn ni ó kọ sẹ́ni kejì, bákan méjì lọ̀rọ̀ ayé jẹ́. Ọba tó dá wa lọ́tọ̀ tó dá wa, kádùrànjú ra wa. Ọba tó dá wa lọ́tọ̀ tó dá wa, kádùrànjú ra wa. Ọ̀rọ̀ tẹ́nìkan sọ tó gbowó táwọn aráyé pàtẹ́wọ́ sí. Ó tún lè sọ̀rọ̀ ẹ̀fẹ̀ nìkan tó ṣe pé kò mọ̀ lápẹ́rẹ́. Tó bá ṣe pé bó ṣe rí lọ́kàn mi, mo fẹ́ ṣàlàyé fáyé. Wàláì, tó bá ṣe pé bó ṣe rí lọ́kàn mi, mo fẹ́ ṣàlàyé fáyé. Yorùbá sọ pé kí ni ìgbádùn nínú ayé obìnrin tó wá ná.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùnbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́ tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́ lọ́hùn lẹ́jọ́.
To be a woman is not easy, ohun tí mo mọ̀ ni o. To be a woman is not easy, ohun tí mo mọ̀ ni. Tí mo bá ní kí n mẹ́nu lọ́rọ̀ lónìí tí a fi dọ̀la, mi ò ní dákẹ́, kò ní rẹ́ mi, kò lè sú mi dọ̀la. Mi ò sì ní fi kan pé méjì tí mo bá ń sọ̀rọ̀ mi. Mi ò ní torí àwíjàre kí n máa wá ṣàbòsí o. Ẹ wò, mi ò ní torí àwíjàre kí n máa wá ṣàbòsí. Bẹ́yẹ bá ṣe lọ lèmi á sọ, kò sẹ́yẹ ní títèmi. Ká má parọ́, ká dẹ̀ má ṣèké. Obìnrin sọ́fà gidi gan, ohun ojú obìnrin rí, tójú obìnrin rí kò ṣe máa ròyìn, ó kẹjẹgbẹ́ o.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí.
Gègé. Kò ṣe fẹnu sọ.
Obìnrin jìyà kékeré kọ́ àkùnbá kádàrá wa.
Obìnrin sọ́fà gan o.
Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́ tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́ lọ́hùn lẹ́jọ́.
Ká má parọ́. Kádàrá Ọlọ́run ni o. Gègé.
Ajájẹ́ lílá dúpẹ́ tiẹ̀, wàhálà lobìnrin ṣe. Ajájẹ́ lílá dúpẹ́ tiẹ̀, wàhálà lobìnrin ṣe. Láti bẹ̀rẹ̀ ayé obìnrin, wàhálà lobìnrin ṣe. Ẹjẹ́ àti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ ká tó gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ. Tí wọ́n bá bímọ sáyé, tọmọ náà bá fi jóbìnrin, àsìkò ìgbádùn díẹ̀ tó ní nígbà tó bá mú yàn lọ́wọ́ àti lásìkò tó ń ra. Tó bá ti di wípé ó ti ń fẹsẹ̀ lélẹ̀, iṣẹ́ bẹ̀rẹ̀ fún ni. Go and bring that thing pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, iṣẹ́ á máa tẹ̀síwájú. Wọ́n lè ló yẹ kó ti máa gbálẹ̀, ó yẹ kó mọ̀lẹ́ ẹgbá. Wọn àgbége kékeré kan lọ́mọ lórí bí wọ́n ròdò lọ́pọ́n mi. Ọ̀tọ̀ ni kó máa wá ṣàbọ̀nù bí ó bá yìí máa bọ́ fọ̀. Bó máa bọ́ fọ̀ tán, gbogbo ẹni díútì tí ó máa ṣe lójúmọ́. Mélòó àmọ́ fẹ́ wí, obìnrin jìyà gidigidi.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí.
Kò ṣe fẹ́ nu sọ ọ́.
Obìnrin jìyà kékeré kọ́ àkùnbá kádàrá wa.
Bẹ́ẹ̀ ni o,
Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́ tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́ lọ́hùn lẹ́jọ́.
Ọlọ́run tó kọ́ bẹ́ẹ̀.
Òdodo ọ̀rọ̀ bí sọ́kúsọ náà ló máa ń rí o. Òdodo ọ̀rọ̀ bí sọ́kúsọ náà ló máa ń rí. Dúpẹ́ tìyẹ ẹkú àkíyèsí bẹ́ẹ̀ ló kúkú rí. Ìyẹn wá ní kankan rárá. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà mú lójú méje mistura.
Tóbìnrin ṣe òkèrè o, bóbìnrin dàgbà tán tó dẹni tó lè mọ́kọ wálé. Àsìkò yìí máa ń le púpọ̀ fáwọn obìnrin gan. Oríṣiríṣi ọkùnrin lásọ bóun làwọn fẹ́fẹ́, àṣírà ọjà ọkùnrin á sọ bóun làwọn fẹ́fẹ́, òpùrọ́ ẹlẹ́tàn ọkùnrin á pé òun làwọn fẹ́fẹ́, olódodo ọkùnrin lè wá bóun làwọn fẹ́fẹ́. Ọjà òkùnkùn lọ́kọ fóbìnrin lásìkò tí mò ń wí. Ọjà òkùnkùn lọ́kọ fóbìnrin lásìkò tí mò ń wí. Olódodo sì fi síwájú wípé òun lè yan re, òpùrọ́ ò sì fi síbi kan wípé òun lè yan bí. Àdúrà mi fóbìnrin ni pé ká má ṣìyàn láyé. Bọ́lọ́hún ò bá yan fóbìnrin, obìnrin lè yan bí.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí.
Ohun ojú kéré o.
Obìnrin jìyà kékeré kọ́ àkùnká kádàrá wa.
Ẹ jẹ́ àjọ wòye sí o, ká má pààrọ̀ kádàrá alága o.
Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Ọ̀pàrọ̀ èèyàn ló máa lẹ́lẹ́rìí òun lọ sájò. Ẹ wo, ọ̀pàrọ̀ èèyàn ló máa lẹ́lẹ́rìí òun lọ sájò. Bẹ́ẹ̀ níjọ́wọ́ látàjò dé òun lè pé kò ní kókó. Ọ̀rọ̀ tí ò bá dání lójú la máa ń kó fọlọ́sí. Bọ́rọ̀ bá dání lójú kò síbi tá ò lè ti wí. Gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ kó ti tán lèmi máa ń wí. Ọ̀pọ̀ obìnrin ló lọ́kọ tí ò ní dùnnú rárá. Tó bá forí ṣe fọrùn ṣe wọ́n sọ pé kò ṣe rárá. Bó dáná fọ́kọ, ọkọ lè pé iye ọjọ́ bẹ́ẹ̀ kó bínú. Èyí á wí tipẹ́ á ti máa gbáyàwó lójú. Bó ná yàwó tán tẹnu bá wù tójú ìyàwó wú. Tó bá wá dalẹ̀ á tún ké sí ìyàwó ẹ̀ kó wá sùn. Bí ìyàwó yarí á tún wá mú ìyàwó lùsẹ̀ ráyè o. Bí ìyàwó yarí á tún wá mú ìyàwó lùsẹ̀ ráyè. Bí wọ́n bá wá wí alákọ̀rí ò nígbà kí wọ́n wí. Wọ́n kàn jẹ́ wípé ooo, wọ́n kàn jẹ́ wípé súnà bí ní ká lọ́kọ ni ọ̀pọ̀ obìnrin ní bá gbélé òbí ẹ̀ takú sí.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùnká kádàrá wa.
Kékeré kan lóhun tójú obìnrin rí o,
Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
àkọ́gbà ní.
Ṣé rí èmi mẹ́nìkan kété tó pàdé àyà ẹ̀ tó fẹ́. Èmi mẹ́nìkan kété tó pàdé àyà ẹ̀ tó fẹ́. Nígbà tí mo wí, kò síbi tí kì í gbéyàwó dé. Ní gbogbo ìgbà ló fi máa ń pe nọ́mbà ẹ̀mí sí. Á péyàwó nígbà 20 láàárín 30 ìṣẹ́jú. I love you too ló máa ń jẹ́ ká mọ̀ pé òun ni. Ìyàwó wọlé tán lọ́kọ bá dojú kejì pátápátá. Nígbà tó wọlé tán lọ́kọ dojú kejì pátá. Ó lè má súnlé, kò ní dágbére fàyà ẹ̀ nílé. Ká má fọ̀rọ̀gùn ló bá dohun tó ń gbálẹ̀ lọ sílé. Wọ́n ní kí ìyàwó pọn mi falẹ̀ kórí òun wẹ̀ kíá. Ọ̀pọ̀ ìgbà lánàá ìyàwó ẹ̀kún mọ́ àlè lójú. Àlè ìyàwó bọ́ sílẹ̀ falẹ̀ lórí ibùsùn wọn. Ó kàn jẹ́ wípé, ó kàn jẹ́ wípé ooo, ó kàn jẹ́ wípé súnmọ́ bí ní ká lọ́kọ ni ọkọ obìnrin ní bá gbélé òbí ẹ̀ takú sí.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkùnká kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Àrítóríto kòrè mọ́ lóhùn èmi rírí. Àrítóríto mòrè mọ́ lóhùn èmi rírí. Ènìyàn kan wà tóhùn mi kì í forúkọ bàṣírí ẹ̀. Aláìní tìjú ni ṣùgbọ́n ẹ jẹ́ kí n bàṣírí ẹ̀. Ó kàn fẹ́ yàwó sílé ni kò ní fowó ọbẹ̀ sílẹ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ jáde kó wọlé láì bóúnjẹ nílẹ̀. Kódà kó wọ́rì kíyàwó ẹ̀ kó lọ fẹ̀yìn lélẹ̀. Àfàìbóúnjẹ nílẹ̀ nìkan ló lè déṣù sílẹ̀. Ìgbà yẹn lá máa lálẹ́ ìyàwó tó máa fọkọ rí ẹ̀. Ẹni tí mò ń wí lè torí ẹ̀ kó máa lu ìyàwó ẹ̀. Ìyàwó dáná fún lọ́jọ́ kan láláì fowó sílẹ̀. Ó bá bínú gbáyàwó ẹ̀ létí wípé ó fi ọjà bẹ́ẹ̀. Ó kàn jẹ́ wípé súnà ànábì ní ká lọ́kọ ní ìyá tó ń jòbìnrin òkèrè wà láì àkíkí.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí.
Ojú obìnrin
Obìnrin jìyà kékeré kọ́ àkùnká kádàrá wa.
à ń jìyà o, Ọlọ́run máa pè tóbìnrin níyàwó wa òkè.
Gẹ́gẹ́ bọ́lọ́hún wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hún lẹ́jọ́.
Èmi mẹ́nìkan Kò gbéraga sọ́kọ rí, kò sẹ́ni tó lè mọ kókó. Bóyá ọkọ ló lówó ní àbíyàwó ẹ̀ ló lówó. Torí mọ́tò tọkọ bá ti fẹ́ ló ń ra fọkọ tó ń lò. Ọkọ ló ń pàṣẹ lórí dúkìá ẹ̀ bó ṣe tó. Orúkọ ọkọ ló fi sórí dúkìá tó ní o. Ẹ wo, orúkọ ọkọ ló fi sórí dúkìá tó ní. Ọkọ wa rèlú òyìnbó bí èèyàn tó ń lọ sábó. Ó di lọ́jọ́ kan lóbìnrin tí mo wí bá lọ sájò. Ọjọ́ burúkú lọ́jọ́ yẹn ló bá ní ìjàmbá mọ́tò. Ó lágbára débi tó ṣe pé wọ́n kẹsẹ̀ rẹ̀ kúrò. Gbogbo obìnrin, Ọlọ́run máa jẹ́ àbáwọn kàgbákò. Kẹ́ni tó ń ṣàmì gbìyànjú kó fọwọ́ àmì bọ́jú o. Kẹ́ni tó ṣàmì gbìyànjú kó fọwọ́ àmì bọ́jú. Bí mo ṣe ń sọ lọ, lọ́kọ bá fẹ́ yàwó pàpàǹdodo. Ó kàn jẹ́ wípé súná ànábì nìkan lọ́kọ ní ọ̀pọ̀ obìnrin ní bá gbélé òbí ẹ̀ takú sí o.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí.
Kò ṣe fẹnu sọ o.
Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hun bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hun lẹ́jọ́.
Àkàngbà fọlọ́run ni o.
Ìrírí pọ̀ lóríṣiríṣi, mélòó wá la fẹ́ wí. Ìrírí pọ̀ lóríṣiríṣi, mélòó wá la fẹ́ wí. Ẹnìkan ló mọ̀ tábà ní kí kálukú máa wá wí. Ohun tó dá mi lójú kò sẹ́ni tí ò ní rí wí. Wọ́n pọ̀ bá sọ̀rọ̀, èèyàn lè má mọ ohun tó yẹ kó wí. Àbí tẹnìkan tí mo fetí gbọ́ nígbà kan tán wí. Olóbìnrin àfẹ́sọ́nà kan nígbà tí mò ń wí. Gbogbo ayé ló ti fi hàn tán péyàwó òun ni. Ó bá sọ fún lọ́jọ́ kan pòun lẹ́gbọ̀n tí ó ṣe wedding. Àṣe sámọ̀sámọ̀ ó parọ́ fúnyàwó rẹ̀ yẹn ni. Ìyẹn ò mọ̀, ó tún fún lówó, ó sì kẹ́bùn fún sí i. Nígbà tọ́lọ́hún ọba ṣetán láti tú àṣírí. Ìyàwó kọsẹ̀ kan náà bá fún ní invitation tọpin. Kọ́rọ̀ máa pọ̀ jù, ìbẹ̀lẹ̀ ní tí mo wí ṣubú sí. Gẹ́gẹ́ bọ́n ṣe wí, ọsibítù náà sọ kó lajú sí. Ọlọ́run ló yọ obìnrin tí mo wí kò bá dà sí wí. Ẹ wò wá burúkú tí wọ́n wù fẹ́ni tí mo ń wí. Tí o bá ṣe pé súnmọ́ bí nìkan. Tí o bá ṣe pé súnmọ́ bí nìkan lọ́kọ̀ ní ọkọ obìnrin ní bá gbélé òbí ẹ̀ takú sí o.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa. Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hun lẹ́jọ́.
Ọmọ Tìjání ìyẹn yàtọ̀ sóhun èmi rírí. Ọmọ Tìjání ìyẹn yàtọ̀ sóhun èmi rírí. Ẹnìkan ni màmá pẹ̀lú bàbá ẹ̀ jáde láyé. Wọ́n fi dúkìá tó pọ̀ sílẹ̀ fẹ́ni tí mò ń wí. Torí pé òun nìkan lọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé. Ìgbà tó tásìkò tó ní tọ̀hún ti tọkọ ni. Ó lọ́kọ ó sì ní tẹríba fọ́kọ yẹn dénú. Ó nígbàgbọ́ pé ohun tóun ní tọkọ òun ló jẹ́. Nínú ogún tó jẹ́ ní ilé táwọn méjèèjì jọ ń gbé. Ó fa gbogbo dúkìá tó jogún lọ́kọ ẹ̀yẹn lọ́wọ́. Ọkọ bá bẹ̀rẹ̀ sí ní jayé ẹlẹ́yà ṣẹ́ráyé. Kò wá mọ̀ ju kó fowó mu tí kò kóbìnrin ó tán. Ó kó dúkìá ìyàwó tà tán kò kó nǹkan kan. Kò tọ́jọ́ kò tóṣù ló bá tún lọ gbéyàwó wálé. Ló bá léyàlé jáde tó jóun ló ní ilé tó ń gbé.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ òye sí.
Kò má dá o, kò má dá, kò dá, kò dá.
Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa.
Àgbà kádàrá ni.
Gẹ́gẹ́ bọ́lọ́hun wọn bá ṣe kọ́, tábàlágbàtà lolúwa rẹ̀ tó lè pọ́lọ́hun lẹ́jọ́.
Ààrẹ Ọlọ́run lẹ́jọ́.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Kò sẹ́ni tó tó gbà wá kalẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Ojú obìnrin rí o.
Ìgbà tí mo ronú lórí ìdààmú táwa obìnrin rí. Bí mo ṣe wá ronú lórí ìdààmú táwa obìnrin rí. Mo rí pé kò sẹ́ni tó lè gbà wá jọ Ọlọ́run ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Àsìkò tẹ́mi ń ronú lórí nǹkan tójú obìnrin rí. Nígbà tí mo wá ronú lórí nǹkan tójú obìnrin rí, mi ò rò pé nìkan lè gbà wá tó jọ Ọlọ́run ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí,
Alájà Jẹ̀lílá. Tó bá gbọ́ tẹlòmíràn, aṣọ pẹ́ ní fọ́bàtà ńlá. Ohun tó ń ṣẹlẹ̀ sọ́bìnrin jù wá lọ kí là kàn wá ń wí. Ṣé bí díẹ̀ nínú ohun ojú rí sálà lè rí wí? Àìmọye ò ṣe fetí gbọ́, ọ̀pọ̀ tún ni ò ṣe wí. Kódà bá ní kásán mìíràn, wọ́n lè pé kí là ń wí. Ọ̀pọ̀ apẹ̀rán ni níbo ni wọ́n ti ríru èyí rí. Bí wọ́n ní òwà bìlífẹ̀bù ta ni wà lálẹ́ bá wí. Síbẹ̀síbẹ̀ a ò ní ṣaláì sọ tójú táwọn rí. Obìnrin bá ṣẹ̀ṣẹ̀ lóyún, ẹ wo ohun tójú rẹ̀ ń rí. Lótìtọ́ tí kálukú yàtọ̀ síra níbi ìṣesí. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Kò sẹ́ni tó tó gbà wá kalẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Tó bá ṣe pásíkò yìí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣọ́ yìí. Tó bá ṣe pásíkò yìí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣọ́ yìí. Wàhálà tóbìnrin ṣe lásìkò táwí òkèrè. Tó bá di bóyún lẹ́jọ́ sẹ́lòmíràn lára nǹkan dé. Ẹ̀yìn ríro ni, ẹ̀yìn ríro ni, kò ní lè jókòó, kò ní gbádùn rárá. Inú kíkan ní tẹlòmíràn tóyún bá fi lè dúró. Àwọn kan aṣáárẹ̀ díjọ́ tá fi bímọ ìyẹn kọ́. Ká má wá sọ táwọn tí ní sanwó tójú táwọn rí. Torí kò rí atẹ́gùn ńlá wà ká fọwọ́ bò bẹ́ẹ̀ ló tọ́. Tòun ti wàhálà tóbìnrin fojú rí tìyàwó wí. Ẹnìkan lóyún oṣù 6 tó ti ń rẹ̀rù ọmọ. Ọkọ obìnrin tí mo wí ìdí lọ́jọ́ kan Àmọ̀kẹ́. Oníyàwó òun jáde láì dágbére mísúra. Ìyẹn ló jẹ́ kó bínú náyàwó lọ́jọ́ tí mò ń wí. Oyún oṣù 6 bá bàjẹ́, ìyàwó yẹn sì tún kú. Ìgbà tí mo wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Ìgbà tí mo wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Balẹ̀ rò kó lè gbà wá kalẹ̀ bí oṣù lóhun ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Gbogbo obìnrin, àdúrà máa ló yẹ ká máa gbà wípé o. Gbogbo obìnrin, àdúrà máa ló yẹ ká máa gbà wípé ká má ká gbáko, ká má ṣìyàn, ká má jí sọ̀fìn ayé. Gbogbo aláboyún ayé pátá kẹbímọ àbíró. Ẹ ò ní lóyún tápẹ́ yín rọrùn, ẹ bá mi ṣàmì ná. Àgbẹ̀ onífọ́kọ́mi má dànù, ẹ ṣàmì ẹ dáadáa. Àgàn àtọwọ́ alákòóso lọ́lá Ọlọ́run ìláyé. A ò sì ní kú fún ọ̀tayọ̀ kọ́lọ́run má fìyà jẹ wá. A ò sì ní kú fún ọ̀tayọ̀ kọ́lọ́hún má fìyà jẹ wá. Obìnrin kan ló bímọ nígbà kan, Mọ́ríyámọ̀ Àkìkí. Ọlọ́run ló mọ ibi tó rìn dé kó tó rọmọ ọ̀hún bí. Ọdún 14 tó wọlé ọkọ ló tó padà rí bí. Kò sì fìgbà kan lóyún òwúrọ̀ dalẹ́ṣẹ̀ ń gbọ́. Kò sì fìgbà kan lóyún òwúrọ̀ dalẹ́ṣẹ̀ ń gbọ́. Lẹ́yìn ọjọ́ kẹta tó bímọ tó ti gbọ́mọ ẹ̀ wálé. Lẹ́yìn ọjọ́ kẹta tó bímọ tó ti gbọ́mọ ẹ̀ wálé. Ìyanu ló jẹ́ lọ́mọ bá dohun tí wọ́n ò rí mọ́. Níyà ọmọ bá kú májèlé jẹ́ lọ́jọ́ tí mò ń wí. Lẹ́yìn tó kú tán láṣìírí ọ̀rọ̀ yẹn wá padà wá tú pé bàbá ọmọ ló yọ kẹ́lẹ́ wọlé gbọ́mọ ẹ̀ṣẹ̀ ṣó. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá kàlà àyàfọ́ Ọlọ́run ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Ẹ wo bọ́jọ́ ìkúnlẹ̀ ṣe lágbára tó yẹ wà láyé. Ẹ wo bọ́jọ́ ìkúnlẹ̀ ṣe lágbára tó yẹ wà láyé. Tòun pẹ̀lú bí nira ṣe máa ń pọ̀ gan fáwọn obìnrin tó ṣe pé báyẹn lobìnrin wà ní àbọ̀rùn kò lè sọ. Tí ò sẹ́ni tó lè pẹ́ bì kan lọ̀rọ̀ àpàdà já sí. Bóbìnrin bá wà ro fìtínà yìí kan máa ò lè wá rọ. Ẹni tí ibì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lè kó òun òbí mọ́. Pẹ̀lú bí nira ọjọ́ ìkúnlẹ̀ ṣe tó ní mò ń wí. Ọ̀pọ̀ làwọn tó ń dádùbúlẹ̀ tí wọ́n fàbẹ̀gbẹ̀ bí fún. Ẹni tó bí ti ẹ̀ wọ́ọ́rọ́wọ́ mọ̀ ń tójú òun rí. Ká mọ̀ wá sọ tàwọn tí a sọ wípọ̀n fàbẹ̀gbẹ̀ bí fún. Ọ̀pọ̀ tí wọ́n lè bímọ tán kí wọ́n sọ pọ́mọ ẹ̀ ti kú. Kí ni kírú onítọ̀hún rò? Ẹ sọ fún mi Jẹ̀lílá. Ṣé tóyún oṣù 9 ní ká sọ àbí tìtẹ̀ wo ni? Àwọn tírú èyí kan bá wa rọ́ wọn lójú ìláyé. Má pé lówó wọn dákun bá wa dáwọ́ ẹ̀ dúró. Béèyàn bá wa ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Kò sẹ́ni tó lè gbà wá kálẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí,
Gbogbo ohun tójú obìnrin rí la lè sọ tán. Nígbà tí mo wà ní kékeré ni mo rí tẹnìkan rí. Àǹtí tí mo wí níwà, ó sì tún rẹwà gidi. Ó ní tẹríba fọ́kọ, ó sì máa ń kọkọ ẹ̀yẹn lé. Ó ní tẹríba fọ́kọ, ó sì máa ń kọkọ ẹ̀yẹn lé. Ọlọ́run kẹ́wọn, wọn nílé lórí, wọn sì bímọ àkìkí. Wọ́n ń lo mọ́tò, àṣírí wọn bò bí wọn ò lówó. Ẹni bá mọ̀ nígbà tí mo wí yẹn, ajá àkìkí. Bọ́kọ àtìyàwó yìí ṣe máa ń ṣe lásìkò yẹn sẹ́. Béèyàn bá jẹ́ obìnrin, á fi tọrọ lọ́kọ, àti pé kò sí ohun tíyàwó yẹn fẹ́ tí ò kì í ṣe fún wa láàyè. Ẹ wò, kò sí ohun tíyàwó yẹn fẹ́ tí ò kì í ṣe fún wa láì. Ṣùgbọ́n ohun tó jọ ní lójú lọ́jọ́ ọjọ́ kan mà ní pé àbúrò ìyàwó wá kí wọn kò bá ń tì yẹn nílé. Lọ́kọ ìyàwó bá mú mọ́lẹ̀, nìyẹn bá padà lóyún. Ó ṣẹ́yún fẹ́ni tí mo wí yẹn, láṣìírí ọ̀rọ̀ bá tú. Ká má fọ̀rọ̀gùn, àbúrò ìyàwó tún padà wá kú. Ìsó inú ẹ̀kú lọ́ fi ṣe wọ́n mú mọ́ra gbẹ̀yìn ni. Béèyàn bá wá ronú jinlẹ̀ fohùn ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ àyàfọ́ Ọlọ́run ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Àfi káyà képe wá ìlú kó ṣàánú obìnrin ni o. Àfi káyà képe wá ìlú kó ṣàánú obìnrin ni. Ẹ̀gbin tóbìnrin fojú rí pọ̀ lóhun ojú obìnrin rí. Èmi mẹ́nìkan tó lọ́kọ tí kì í fọkọ ẹ̀ ṣeré. Káṣó òtítọ́ ọkọ ìyàwó náà fàyà ẹ̀ dénú. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ní dúkìá kì í ṣe kéré mi. Wọ́n ní iléeṣẹ́ tó gbajúmọ̀ lẹ́kọ̀ọ́ ni wọ́n wà tó ń gbé. Àjà ni wọ́n kọ́lé sí torọ́ lọ́hùn kẹwọ̀n yẹ̀yẹ́ kọ́. Ọmọ mẹ́rin péré ni wọ́n bí, wọ́n sì tọ́ wọn jẹ líla. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń tó mọ́tò gidi tó gbayì dáadáa. Yunifásitì náà ti ń kàwé, wọ́n sì jọmọ jẹ́jẹ́. Ó kù díẹ̀ kan parí ẹ̀kọ́ ní ikú bá pa bàbá wọn. Kò tọ́jọ́ kó tó ṣùlẹ̀ di ọkọ yọdẹ ẹ̀ ò ráyè. Wọ́n gba gbogbo dúkìá lọ́wọ́ wọn, wọ́n tún gbọ́kọ̀ wọn. Wọ́n lé wọn kúrò nínú ilé, wọ́n gbalé ẹ̀ ò wáyé. Wọ́n dáyàwó yẹn sí fìtínà, wọn ò tún ro táwọn ọmọ. Wọn ò sì rántí àtúbọ̀tán o. Wọn ò sì rántí àtúbọ̀tán, wọn ṣe bó ṣe wù wọ́n ṣá. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá kálẹ̀ tayọ lọ́hùn ìlà yìí.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Kékeré
Ohun tó jọ mí lójú ní tèmi, alájà Mistura. Nǹkan tó jọ mí lójú ní tèmi, Mistura, àmọ́ kò wá sóbìnrin tí ó níṣòro tó ń kojú ẹ̀ láyé. Kò jẹ́ sóbìnrin tí ó ní, ṣùgbọ́n bó ṣe lè wù kó rí. Obìnrin kan bá wọṣọ tó jókòó, ẹ má lè rò wípé oníṣòro kò ní wàhálà kankan tójú ẹ̀ ń rí. Kálukú mọ bí tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ ṣóyè. Ó kàn jẹ́ wípé kálukú ń ro máṣọ màmá ní. Ẹnìkan ló pè mí lọ́jọ́ kan ló sọ fún mi, Àmọ̀kẹ́. Ohun tó fojú rí ló ní kí n bóun kéde ẹ̀ fáyé. Ó nígbà tóun ò tí mọkùnrin tó wà ní sísí. Ọkùnrin kan wà tó máa ń sáré tẹ̀ lóhùn, Àmọ̀kẹ́. Kò sóhun tí kì í sọ nígbà yẹn kó lè rí òun fẹ́. Bó ṣe ń fẹnu dógún dọ̀gbọ̀n ló fi ń dógójì, ṣùgbọ́n bó ṣe ń fẹnu dógún dọ̀gbọ̀n ló fi ń dógójì, ṣùgbọ́n wàhálà tó ṣe nígbà yẹn pọ̀ gan lòun fi gbà fún ṣá. Lẹ́yìn ọdún 2 ó súnmọ́ òun ló bá ti bẹ̀dọ̀yún. Gbogbo nǹkan lòun ṣe nígbà yẹn, olóhùn ògbóyún. Ká má fọ̀rọ̀gùn, ó bímọ, ó sì ń dọ́mọ òun tọ́. Ọkùnrin lọmọ tó bí nígbà yẹn tí mo wí, Àmọ̀kẹ́. Ó kàwé gboyè, ó di dókítà, ṣé wàá lè gbàgbọ́ pé ẹni tí wọ́n lóyún fún nígbà yẹn tó lóhùn ògbóyún. Ó wá padà wá dọ́bàlẹ̀ kóhùn wá padà gbọ́mọ. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhùn ojú obìnrin rí, kò sẹ́ni tó tó gbà wá kalẹ̀ tayọ lóhùn ìláyé.
Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí, kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ lọ́hùn ìláyé.
Àwọn abímọ máma tọpọ̀ bó jẹ́ tìyẹn là ń wí. Àwọn abímọ máma tọpọ̀ bó jẹ́ tìyẹn là ń wí. Ọ̀pọ̀ ni ò tó pálákàrà tán pálákàrà kó wá. Àwọn tí ò tó níyàwó kan tán ní méjì sílé. Ọ̀kánjúà ní tẹlòmíràn, mẹ́rin ló tiẹ̀ lọ́fẹ́. Akọ̀wá bímọ sílẹ̀ bí eku lọ́mọ tí ò lè tọ́. Mi ò sì rí wọn bá wí nígbà tó ṣe páyà ẹ̀ lọ́kọ. Ìyàwó ẹ̀ ló ń gbọ́ bùkátà jíjẹ mímu ẹ̀ nílé. Tí Ẹni kó kí ìyàwó mọ́lẹ̀ kó jẹun kò sì tí yó. Àrìjálù kọ́ wá múnà alani sáì nìkan ní kéwú tó mọ̀ kó mọ̀ mí mọ̀ kó wá mí mọ̀ rárá. Àwọn amúnibúni ló pọ̀ láàrin ọkùnrin ṣá. Ìkànnìyàwó ra mọ́tò fún tó fi ń gbòbìnrin ká. Ó tún gbálẹ̀ wá fún ìyàwó, parọ́ fún ìyàwó wípé ọmọ ẹ̀gbọ́n ọmọ mi tó wà ní kóńgì ní kò gbélé. Ìyàwó ẹ̀ wá ń kúnlẹ̀ falẹ̀ ẹ̀ wáyé ọkùnrin ṣá. Nígbà tọ́lọ́hun ọba ṣe tán tó wá máa tú àṣírí. Ìyàwó rájò lọ́jọ́ kan, ó ti sọ fóun ò wálé. Ó gbàgbé nǹkan, ó padà wálé ló káwọn àgbègbè. Béèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin rí. Kò sẹ́ni tó lè gbà wá sílẹ̀ àyàfọ́ Ọlọ́run ìláyé.
Èèyàn bá wá ronú jinlẹ̀ lóhun ojú obìnrin. Sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tayọ Ọlọ́run ìláyé.
Kò sẹ́ni tó lè ṣàánú wa.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Dúpẹ́ tiẹ̀, kò sẹ́ni tó lè ṣàánú wa o.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Kò má máa sẹ́ni tó lè ṣàánú wa.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Abẹ́rẹ́ ni tó lè ṣàánú wa.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Mi ò màmá rẹ́ni tó lè ṣàánú wa o.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Abẹ́rẹ́ ni tó lè ṣàánú wa.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Bí ò sọ́lọ́hun, kò má sẹ́ni tó lè ṣàánú wa.
Ọlọ́run ló lè ṣàánú obìnrin.
Àlà jẹ́ kó máa wà lórí mi lọ. Jẹ́ kó máa wà lórí mi lọ. Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi títí ayé.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Lórí mi lọ.
Lórí mi lọ.
Ẹ̀rí láti
Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Àánú ni kó máa wà lórí mi lọ. Ìkẹ́ ni kó máa wà lórí mi lọ. Ìgẹ̀ ni kó máa wà lórí mi lọ. Àránṣe ni kó máa wà lórí mi lọ. Ojú rẹ ni kó máa wà lórí mi lọ. Oríire ni kó máa wà lórí mi lọ. Ìdùnnú ẹni kó máa wà lórí mi lọ. Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Lórí mi lọ. Àánú Ọlọ́run ọba kó má fi mí sílẹ̀.
Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Gbogbo etí tó ń gbọ́ mi, dúpẹ́ tiẹ̀. Alájà Jẹ̀lílá sọ pé jẹ́ kó máa wà lórí mi lọ. Tí ẹni kò wí, jẹ́ kó máa wà lórí mi lọ. Ah, kàánú Ọlọ́run, oríire Ọlọ́run, ìdẹ̀ra Ọlọ́run, kójú re Ọlọ́run, má fìgbà kan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Lórí mi lọ.
Lórí mi lọ.
Lórí gbogbo wa.
Kánú ẹ má fìgbà kankan fi Jẹ́ kó máa wà
Àná Ọlọ́run ọba má fi wá sílẹ̀ tara tó lólùfẹ́ mi Jẹ̀lílá. Àjìkọ́ símú mi, ayé lọ́jà Àdèmọ́lá o. Ọwọ́ bàbá mi náà o, bàbá sì di kan. Bàbá mi ṣètọ́jú Rótìmí Ọ̀bẹ̀kẹ́. Táyé panáfi àtijọ́ sí àyàn lọ́wọ́. Alùlọ fọmọ nílùú pátápátá o. Ẹ̀fẹ̀nu yín sọ pé jẹ́ kó máa wà lórí mi lọ. Jẹ́ kó máa wà lórí mi lọ. Ọba tó láyé. Kánú ẹ má fi ìgbà kankan fi mí sílẹ̀. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Ọlọ́run ọba lórí mi, àánú rẹ̀ ló bèbè.
Kánú ẹ má fi ìgbà Jẹ́ kó máa wà lórí mi lọ.
Ó di ilé òní tèmi, Fásilà mi Àjọkẹ́ o. Òyìnbó elépo, ẹ máa bá mi ṣètọ́jú. Ájì Fátáì mi, Akọ́láwọlé o, kò dẹ̀ níbàjẹ́ o. Alájì Jíire Oyèbọ̀dé, àwẹ̀dá elépo, èèyàn ti mascot, èèyàn ti happy.
Balógun lóde tó ṣoko, bàbá kò ní bàjẹ́ o, ẹ̀jẹ̀ tí tọmọ fẹ́ o. Alákọ̀ọ́mọ́ kí ẹ bàbá tiwa ní ẹ̀jẹ̀ kárígò ṣètọ́jú alájà mi, mo Bọ́lájì alájà mi o. Alájì Muyideen mi Ọlámilékan lẹ́klọ̀, ẹ má bá mi ṣètọ́jú Ajíṣíà Odúwọ̀yé ọkọ̀ alájà Rúkàyà, gbogbo Odúwọ̀yé family pátápátá ní mo kí i. Wáyà wí tiẹ̀ pé kó máa wà lórí mi lọ, jẹ́ kó máa wà lórí mi lọ, kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀, jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Lórí mi lọ, jẹ́ lílá Mo bèbè
Lórí mi lọ. Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀.
Ọlọ́run má fi mí sílẹ̀
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Mo kí ẹ bàbá Àníkẹ́, ọmọ Àníkẹ́ Adéyẹmí, producer mi Rasheed bàbá Rọ̀ṣídà o. Jákìrì lé rẹ̀ òkú ọ̀rọ̀kẹ́ o, ọ̀gbẹ̀dẹ̀ ọ̀rọ̀ bàbá o. Èèyàn tí ajá jẹ̀lílá dúpẹ́ tí ọmọ lára bẹ́ẹ̀rì mi yóò jẹ́ ọmọ ọmọdé òkìkí ọ̀la o. Ẹ jẹ́ ká sọ pé jẹ́ kó máa wà lórí mi lọ, jẹ́ kó máa wà lórí mi lọ, káàánú Ọlọ́run tó dá mi má fi mí sílẹ̀, jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Lórí mi lọ, lọ́wọ́ bá àánú rẹ̀, jẹ́ kó máa wà lórí mi lọ.
Kánú ẹ má fìgbà kankan fi mí sílẹ̀.
Jọ̀ọ́ bẹ̀bẹ̀ ní.
Lórí mi lọ.
Alájà ìṣàtúnmí òyìnbó elépo Nikki Choice àyà pọ́npọ́lá o, pọ́pọ́pọ́pọ́ elépo o. Ìyá ìbejì sọ pé jẹ́ kó máa wà lórí mi lọ. Ẹ sọ pé jẹ́ kó máa wà lórí mi lọ. Àánú Ọlọ́run má fi ìgbà kan fi mí sílẹ̀, jẹ́ kó máa wà lórí mi lọ.
Jẹ́ kó máa wà lórí mi lọ. Jẹ́ kó máa wà lórí mi lọ.
Àánú Ọlọ́run kó má fi mí sílẹ̀ láíláí.
Jẹ́ kó máa wà lórí mi lọ.
Ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹnu sọ tá a bá jọ wòye sí. Obìnrin jìyà kékeré kọ́ àkàngbá kádàrá wa gẹ́gẹ́ bọ́lọ́hún ọba ṣe kọ́ tá a bá la ògbà tá a lólúwa ẹ̀ kò lè fọlọ́hún lẹ́jọ́.
Ohun ojú obìnrin rí kékeré kọ́ kò ṣe fẹ́nu sọ tá a bá jọ wòye sí.